Ẹ máa ń jẹ́ ń bẹ kékeré Akin tó bá láǹfààní láti gba fẹ́rẹ́mù yìí lọlé títí láéláé ní ó máa rántí rẹ̀ wípé òun gba wá kópa lórí ètò Kékeré Akin níkànnì Fresh 104.9 FM nílùú Òṣogbo. Ẹ ṣeun, àdúpẹ́. African Craft Shop, ẹ ṣeun, àdúpẹ́ o. Àmórítàlá Adébáyọ̀ Aládìrẹ, àkàndá ẹ̀dá ni bàbá yìí, àmọ́ wọ́n ń kọ́ àdìrẹ, aṣọ àdìrẹ sílẹ̀ fún àwọn Kékeré Akin lórí ètò ìmọ̀ pé tó ní ṣe pẹ̀lú àṣà Yorùbá náà ní ṣe Yorùbá, aṣọ ilẹ̀ wa, pé ẹ̀yin Kékeré Akin, ẹ máa wọ aṣọ ilẹ̀ wa. Adébímpé Adégbòyè, wọ́n kó àwíyé òwe Yorùbá, wọ́n ṣe ìwé àwíyé òwe Yorùbá pẹ̀lú àjọṣepọ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì Tulane New Orleans tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n jọ ṣe fọwọ́sowọ́pọ̀ ṣe ìwé àwíyé òwe Yorùbá fún àwọn Kékeré Akin láti lè jẹ́ kí mú ìtẹ̀síwájú bá èdè, àṣà àti ìṣe Yorùbá nínú ilé. Blessed Venture, Io Multiventures, Indomie Metal Construction, Ìyá Ahmed, Mama Èjì Home of Fashion. Ìyá yìí, aṣọ ni wọ́n máa rán fún àwọn Kékeré Akin tó bá ti jẹ́ obìnrin, wọ́n máa ti wá gbẹ̀bùn lórí ètò yìí, obìnrin ni wọ́n máa rán aṣọ fún. Aláyélúwà Ọba Mìdín Azeez Ọláníyì Àjàgùngbadé Kìnìún Ẹlẹ́gbẹ̀dì tí Ẹgbẹ̀dì Oòduà níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́, kábíyèsí, ẹ ṣeun, àdúpẹ́. Ní Marble Works and Art Studio, Adéyìn Marble yìí, wọ́n kó àgègé fún àwọn Kékeré Akin, wọ́n sì tẹ orúkọ ètò yìí níkànnì Fresh FM, ó wà ní ara rẹ̀, wọ́n kó fún àwọn Kékeré Akin. Moriah Cream and Organic Soap, wọ́n máa ìpara àti ọṣẹ ìwẹ̀ ni wọ́n ń kó fún àwọn ògo wẹrẹ, àwọn Kékeré Akin. Alájà Ẹrú Ọlọ́run, Rẹ̀mí Wine Store, Olúọmọdára Bookshop, Alàgbà Láyíláwùyí, 1,000 náírà ni bàbá yìí máa ń fún àwọn Kékeré Akin tó bá ti wá jẹ̀bùn lórí ètò yìí. Olùṣọ́ àgùntàn Bọ̀dé Fádìímù, ìwé Yorùbá dìrọ̀rùn ni wọ́n fún àwọn Kékeré Akin tó bá ti wá jẹ̀bùn lórí ètò yìí. Best Oyins Aluminium Group of Company, bàbá yìí wọ́n máa ń bó káàdì fún àwọn ìyá Kékeré Akin, bàbá Kékeré Akin tí wọ́n ti wá mọ́ ọmọ wa ti wá gbẹ̀bùn lórí ètò yìí. Ìyanu Olúwa Store, Àánú Olúwa Venture, aṣọ ni wọ́n máa ń fún àwọn Kékeré Akin. Goodness and Mercy Stationery, Flock Ejire Global Concept, Olac Fashion, aṣọ ọkùnrin ni wọ́n máa rán fún àwọn Kékeré Akin. Wọ́n á rà fún wọn lọ́fẹ̀ẹ́, wọ́n á sì tún rán fún wọn lọ́fẹ̀ẹ́. Aláàjì Ìfálọ́wọ̀ Abdulwahab Adémọ́lá Ọlálérè, gbogbo àwọn èèyàn wọ̀nyí, ẹ ṣeun, àdúpẹ́ o. Gbogbo ẹni tẹ̀sí ní lọ́kàn náà láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ mọ́ wá o, ẹ pọ̀ sẹ̀sọ́ gbogbo ẹ̀yin tí èdè Yorùbá, ìṣe Yorùbá, àṣà Yorùbá tó mumú láyà yín tilẹ̀ adúláwọ̀ ní pàápàá jùlọ.